Káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ Obìnrin lórí ìkànnì yìí. FC Wamco, ilé-iṣẹ́ tó ń ṣe mílìkì Three Crowns, ló mú ètò yìí wá sí etí ìgbọ̀nyín.
Ẹ káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ Obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àtọrí ọ̀fẹ́ tó fèrè àtẹ̀yìn wípé kẹ̀kẹ́. Orúkọ tèmi ní Fọlákẹ́mi Mighty.
My name is Ronke Giwa Onofwa. Always a pleasure to be back here every week, bringing you amazing topics, wonderful conversations, and of course, supported by Three Crowns.
Ẹ mílìkì Three Crowns, àwọn onígbọ̀wọ́ wa, a dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ pé wọ́n ṣe àtìlẹ́yìn wa ní gbogbo ìgbà. Ẹ̀yin pàápàá ẹ̀ ń ṣe àtìlẹ́yìn wa, ó lẹ ṣe gbé sí ìkànnì tẹ́ nífẹ̀ẹ́ láti máa gbọ́. Bẹ́ẹ̀ ṣe gbọ́ wa lọ́sọ̀ọ̀sẹ̀, inú wa dùn, ayọ̀ wa kún. A kí yín káàbọ̀ sórí ètò tẹ́ nífẹ̀ẹ́ láti máa gbọ́, Ọ̀rọ̀ Obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni. Yes, Women Matters on your favorite radio station. We appreciate you for tuning in. Thank you very much. And we'd love to know where you're listening to us from. So call us, text us, go to our social media, tell us which radio station you're calling from, which city, and of course your name and everything about you. And don't forget, we have stuff to give you as well.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà ti mọ̀ wípé ayé ti lu jára, kò síbi tẹ́ ẹ̀ ti lè gbọ́ wa. A wà lórí Facebook, a wà lórí YouTube, a wà lórí Instagram, a wà lórí Twitter pàápàá.
Yes, o. Yes, o.
Báwo lẹ ṣe fẹ́ sí?
o. Hello.
Kò síbi tẹ́ ẹ ti wá wa tẹ́ ẹ ti lè rí wa. Three Crowns, àwọn ló jẹ́ kó rí bẹ́ẹ̀ nítorí pé Ọlọ́run pàápàá ó gbà wọ́n láàyè.
You will find us.
Lọ́sẹ̀ tó lọ, a ká àtẹ̀jíṣẹ́ oríṣiríṣi látọ̀dọ̀ yìí, different text messages. Ẹ ṣe owó nítorí tá a bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ dá wa lò ọ, ẹ bá sọ pé ó ti di asọ̀rọ̀ wá gbèsè. Ẹ̀yin lẹ jẹ́ ká lè wá sọ̀rọ̀.
Yes.
Rónkẹ́ Peperepe, ojú ẹ̀ gùrègè, kí ló ṣẹlẹ̀?
We have so much in store for you today, but we're going to take a short commercial break first. Listen to our supporters, our sponsors, our kí la ti máa pè wọ́n náà?
Àwọn onídùúró wa.
Onídùúró wa, ẹ ṣé.
Ẹ ṣé o, à ń bọ̀, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀. Kì í jẹ́ kówó ìsàkóró mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́, kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Welcome back to Women Matters, where we discuss every topic on your mind. We're so glad to be here today. Thank you very much for tuning in. Today's topic is going to be another one that I know is going to generate a lot of arguments, because all of our topics here can be controversial, debatable, but we're just glad that our family members are here to just dive into this matter. So, Folakemi, today's matter is another interesting one.
Ẹ káàbọ̀ padà láti ọjà.
Yes, you're welcome. All right, so in light of all of the relocation that's been happening now, you know that these days, before you know it, neighbor into japa. Before you know it, colleague mélòó tó ti japa.
Ẹ adẹ ọ̀pọ̀ gbadẹ lélẹ́yìí kò kì í sábà jẹ́ pé àwọn méjèèjì tọkọtìyàwó lọ́jọ́ ń lọ fún oríṣiríṣi reasons.
Thank you, at the same time.
Ẹlòmíì ó lè jẹ́ wípé iṣẹ́ tí ọkọ ń ṣe ní Nàìjíríà ó gbé pẹ́ẹ́lí díẹ̀, tàbí lè tíyàwó ṣe ó gbé pẹ́ẹ́lí díẹ̀.
Or just that one of them has to, I mean, most times one of you have to go first, settle down, because it can be a lot if you go as a family at once. If you have the money, fantastic.
Ọ̀pọ̀lọpọ̀ owó ni o.
But sometimes husband may want to go first, wife and children may stay. Then after a month, they'll go and join. Or wife goes first, settles down, and then husband and children come to join. So it really depends. For different reasons, some people have to separate for a few months so that one of them can get established and then the other comes to join.
Ìgbà bí ìtẹ̀lé lè gbàrà, bóyá tí ọkọ àti ìyàwó bá ti marry tó ṣègbéyàwó tán, ó lè jẹ́ ọkọ òun ni àbí ìyàwó bíi tó jẹ́ wípé wọ́n tiẹ̀ sí pọ̀. So there are always different reasons why people live separately as couples.
So the matter we want to talk about today is the question of, obviously, when a couple is separated, when they are living apart, is it an excuse for the most of the time the husband? Because I know that when it comes to women, you people, your veins, your veins stand up when it comes to women, but when it comes to men, see, When it comes to men, is it an excuse, long distance relationship, is it an excuse for a man to philander?
Tí ọkùnrin àbí àti obìnrin, tí ọkọ àti ìyàwó ò bá jọ gbé pọ̀, ṣé a lè sọ wípé ká fojú fò dá wípé ọkọ yẹn ó yan àlè ẹ, nítorí wọ́n bá ní pé àwọn ọkùnrin wa ẹ̀wọ̀n ò lè bára dúró tó tó ká tó wí ká tó fọ̀ wá lọ́kùnrin ni ọkùnrin ni kò ṣe fi sára kú, oríṣiríṣi excuses.
His body will be doing But let's turn that question around first. This just play o. If a couple is separated, is it okay as a man if your wife now has one? Ah, see the men in the Àwọn ọkùnrin ẹ jọ ẹ calm down.
Ẹ fà. Gbogbo iṣan ni wọ́n ti dìde, wọ́n ti fẹ́ máa bínú. Eré là ń ṣe. Someone cannot play with you.
See, double standards, double standards. But anyway, we're talking about the men today.
Ṣùgbọ́n lóòótọ́, ó ṣe ṣọkùnrin bẹ́ẹ̀ náà ló Àbí ṣé bí kò ṣàṣe zobo drink ló wà ní ara tàwa tẹ́jẹ̀ wà lọ́dọ̀ tí.
Oh, thank you, kò yé mi o. Àwọn ọkùnrin máa ń rò pé bóyá àwa obìnrin. And that's why I tell you a lot of infidelity that happens. Most of the time, the women that Women are, it's hard to catch a woman when she's cheating.
Adérónkẹ́. Àwa obìnrin, àwa obìnrin, a ní parabọ́, a lè pa nǹkan mọ́ra jà wọ́n ọkùnrin, a ní self control.
Ìwọ Fọlákẹ́mi.
Ah, ah, a ní self control.
Let me not talk.
Àwọn obìnrin ní self control, nǹkan tá a bá gbàgbọ́ nìyẹn. Ṣùgbọ́n ṣé a lè sọ wípé ká fojú fò dá àbí enough reason ni wípé ọkùnrin ó dẹ̀ yà lè torí ìyàwó ẹ̀ ò sí?
Exactly. So if you're watching us, if you're listening, wherever you're listening to us from, I want you to call us and tell us or text us what you think. And why would you say, if you think that it's something that you can overlook, because you were saying that maybe the guy is in Canada. Look at how cold it is. Ó wá ní kó má ní.
Ṣé cold nìkan gan ló máa jẹ́ kí kìíní ṣe Ìgbà míì gan tí weather gan bá gbóná jù, wọ́n náà fẹ́rẹ̀ yàn wá sọ pé káàbọ̀.
Kó má ní warmer kan, kó má ní. Kò lè face iṣẹ́ àbí kò, why must you say?
Ah, Ọlọ́run, kìíní kan wà lọ́kàn mi ṣùgbọ́n mi ò ní tẹ́ bá gbàgbé wípé Three Crowns Milk wọn ló ṣe olúgbọ̀wọ́ ètò eléyìí tẹ́ ẹ̀ gbọ́ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ, bá gbàgbé láti tẹ̀lé wọn náà bákan náà.
Yes, so Three Crowns Milk all across their social media platforms, and of course, Oro.Obìnrin all across our social media platform as well. When we come back from this break, ah, tó bá ní nǹkan tí mo ṣe pẹ̀lú Three Crowns Milk lánàá, ó dùn bàjẹ́.
Just sọ fún mi pé Wá sọ fún mi pé
Ah, ó tún healthy bàjẹ́. Oh, ó tún, oh. When we get back from this break, I will teach you.
Bọ̀ ẹ má gé kúrò bẹ́ẹ̀.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́ kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Ẹ káàbọ̀ padà, a dúpẹ́ pé ẹ gbé kúrò bẹ́ẹ̀ ní ìkànnì tẹ́ ẹ fẹ́ràn láti máa gbọ́, pàápàá ètò Ọ̀rọ̀ Obìnrin, Women Matters. Fọlákẹ́mi Báyìí lórúkọ ti tèmi.
Rónkẹ́ Gíwá Ọ̀nàkúwà lórúkọ ti tèmi.
Ṣé mo pé bàtà lọ́lẹ́ ẹ̀kọ́ Rónkẹ́ ti dánwò ó lóun máa tún sọ kíní kan fún wa tá a bá fi Three Crowns ṣe.
Máa kọ́ yín kíní. You know what?
Rónkẹ́ ó dánwò ẹ̀.
Okay. So you know that obviously the rainy season is going. We're going back. The weather is getting hot again. So your children, for example, even especially as they will be back in school now, will need something when they get back from school. Just keep them cool. So I made this thing called popsicle, and I used Three Crowns milk. So what you do is you have your fruits, and it's very healthy, like I said. So I had banana, I had my Three Crowns milk. I blended the banana with Three Crowns milk, added some strawberries and some blueberries. I added what you call chia seeds. And lower chia seeds in lọ́jà. Oh, are very healthy. It's one chia seeds. Ó dàgùn. So tẹ́ ti fi Three Crowns milk yẹn sí, kẹ́ wá fi sínú àwọn plastic tó báyìí tó máa dàbí ice cream. Táwọn ọmọ yẹn bá dé láti school báyìí, ó máa máa la. In fact, there you go.
Ah, so fún pé Three Crowns fúnra rẹ̀ àti banana Àti bóyá fruit wá lè fi.
Banana. Any fruit, Yes. I mean, if it's strawberries and blueberries, but any fruits that you know that make it sweet.
Ṣé o ti rí ní ọ̀pọ̀ ìgbà àwọn oúnjẹ tó bá jẹ́ pé a lè ṣe nínú ilé yẹn, ó máa ń dáa gidi gan ni. Èmi náà try ẹ̀.
Yes, it's healthy.
Popsicle ló pé.
Popsicle.
Popsicle, you should try it. Mo mọ̀ ìpè banana dẹ̀ pọ̀ tá ń sè oríṣiríṣi nǹkan òní a lè fi Three Crowns milk ṣe. And ẹ má gbàgbé pé ó wà ní ìyẹ̀fun, ó wà ní olómi, ó wà ní alápò rèbété, ó wà ní oríṣiríṣi. A ṣì máa sọ púpọ̀ fún yín nínú Three Crowns Milk. Three Crowns Milk ó kọjá mílíkì téèyàn fọwọ́ rọ́ sẹ́yìn.
Ó dá ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ tá a sọ lọ́lẹ̀.
Gbogbo wa. Ah, ọ̀rọ̀ tá à ń sọ lẹ́yìn, a rí i pé in fact In fact, ó ẹ̀yin wọ nìkan kọ́ ló ká lára.
Ó ká mi lára.
Sórí àwọn tó ń ká lára, sórí bí bá ṣe ń gba ìpè, tá à ń rí comments, tá à ń rí oríṣiríṣi.
Ẹ má gbàgbé pé ẹ̀yin náà lè drop comment. Irúfẹ́ fún wa phone number, a lè drop comment yìí. Ẹ dẹ̀ lè sọ fún wa lórí ọ̀rọ̀ obìnrin báyìí báyìí, à ń wo àwọn comment yẹn. Ẹ lè sọ fún wa lórí Twitter, ẹ lè sọ fún wa lórí Instagram, ẹ lè sọ fún wa lórí Facebook. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí Instagram, lórí àwọn gbogbo ẹ̀rọ ayélujára yìí? Inú wa máa ń dùn láti kà látọ̀dọ̀ yìí. Ẹ lè mọ how much.
Let me quickly give you the number because we're going to be looking at those who send text messages. We'll pick from amongst you and we'll send you or ask you to come and pick up lovely goodie bags courtesy of Three Crowns Milk. Inside that goodie bag, we have some lovely notebooks, we have pens, we have water bottles.
Okay, má Má bẹ, má bẹ, àwọn àṣìbẹ́ yẹn bọ̀ lápò.
Okay, all right. Number to text or number to call is 0704 242 0669.
Ẹ̀yin náà ti bọ̀.
That is 0704 242 0669. So once you answer our questions, you wade into the conversation. We're going to pick people who will call back to come and pick up goodie bags courtesy of Three Crowns.
Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni. Kò ṣe obìnrin nìkan ló lè dá sí, ọkùnrin lè dá sí, ọmọdé lè dá sí, àgbà lè dá sí. After all, àwọn obìnrin la sọ̀rọ̀ pa, àwa náà ni mummy. Ẹ jọ̀ọ́, ẹ bá wa send comment báyìí báyìí, àbàkà ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
Ẹ má gbàgbé láti tẹ̀lé Three Crowns Milk ní gbogbo social media platforms. Àwọn olónígbọ̀ wa, àwọn olónídùúró wa, àwọn ló ń jẹ́ kẹ́ ẹ lè máa gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ gbọ́, ṣé a lè sọ wípé excuse ni fún ọkùnrin láti ṣe ṣìnà, láti ní àlè, láti yan àlè nítorí pé ìyàwó ẹ̀ ò gbélé?
You see how people, a lot of people, couples are having to live separate lives because relocation, immigration, whatever. So if the man is somewhere or here in Nigeria, the woman is somewhere in Canada, would you, if you're a wife, let's ask, and maybe one day you called your husband in Canada, you video call, you now heard somebody's go, meow.
Bùsì ṣé wọn náà pé bùsì ológbò, ká má ṣe gbọ́ bí irú kankan nídìílé wa, àbí?
Meow at the back, would you say, "Ah, well, I mean, my husband is alone, has been the 2 months. Let me overlook it"?
Oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ẹ oríṣiríṣi ló ṣẹlẹ̀, pàápàá ní ayé láyé òde òní. Ṣe ló dàbí ẹni wípé àwọn nǹkan yẹn dàbí norm, àwọn òyìnbó máa pè ní norm, ó dàbí ẹni kókò normal. Ẹ kí ló fẹ́ kó bí ìgbà tí obìnrin kan lòun fẹ́ relocate without ọkọ o. Ọkọ ẹ̀ dẹ̀ sọ fún pé, well, whatever comes out of it, bóyá kò dẹ̀ gbà bẹ́ẹ̀. Ṣé kò sí ibo ní àyè loyalty àbí ṣe faithfulness ni ló wà ní iṣẹ́ ẹ̀ lè faithful?
I mean, because it's a commitment.
Ṣé mi ò lè faithful ni nítorí pé ọkọ mi ò sí nínú country eléyìí tí mò ń gbé?
Thank you. If a woman can be faithful, kí ló, why is it so hard for some men? Let's say some men.
Ó dáa, ẹ jẹ́ ká ka àwọn comment oríṣiríṣi ẹ wọ́n ti ń fly sí orí WhatsApp wa yìí. Ẹ jẹ́ ká ka àwọn comment kọ̀ọ̀kan náà, kẹ́yìn náà kẹ́ gbọ́. Á ń padà bọ̀ tá a bá dé ni o, à ń lọ sójú ọjà, à ń padà bọ̀. Mo mọ̀ pé ẹni gbé kúrò bẹ́ẹ̀, mo mọ̀ nítorí pé ẹ nífẹ̀ẹ́ wa, ẹ nífẹ̀ẹ́ Three Crowns, mílíìkì aládùn tó ní èròjà oríṣiríṣi fún tọmọdé tàgbà. Ẹ tọ́jú ọkọ yín, ẹ lo Three Crowns fún wọn.
Ìyàwó kan kọ́kọ́ má tọ́jú ìyàwó ẹ̀jẹ̀
Ìyàwó yàtọ̀ fún kọ́tọ́jú ìyàwó. Àwọn ọkọ wọn pé ní tèmi.
Take care of Àmọ́ Roots.
Èmi gbọ́kàn lórí tá a pèpè ní ẹ láti tọ́jú ọkọ yìí kọ́ má bàa ṣe kíni, kọ́ má bàa wò ta.
Roots. Roots. Oh,
Three Crowns ló lè ṣe.
Anyway, I think everybody should take care of everybody. Husband take care of your wives, wives, Exactly.
Ẹ tọ́jú ọkọ yín lè bí wá sọ.
And you can use Three Crown Milk to score some points.
Ó ṣe.
Irú kojú, you wake up in the morning. Before your wife wakes up, ó ti fi tea, ó ti fi hot water, ó ti fi ní kẹjọ lé o, ó ti fi this, ó ti fi Three Crown Milk.
Ọgbà wọn breakfast in bed.
Whether it's the sachet, whether it's the
Ṣó tiẹ̀ rí, tẹ́ bá ti rí packaging Three Crowns Milk, ẹ tó wọ́n ní tí ọba ti rí kíní kan, ó ti mọ irú ọmọ tó bá fi bí. Ẹ ti mọ̀ pé mílíkì tó wà nù ẹ̀ ó ṣe kíni, ó bùgà wọ̀ ni, ó kọjá gbogbo àwọn mílíkì tó wà ta. Ẹ má jẹ́
Ó dà nǹkan máa ń ṣe alága bó ṣe ṣe bùgá wọn yẹn.
Ó ṣe bùgá, ó yẹ kó bọ̀
Máa ń ṣe alága. See her, see her, see her after this show.
Ẹ wo, ẹ má gbé kúrò bẹ́ẹ̀, a ṣì ń bọ̀ àti ìdè.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́ kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Welcome back to Women Matters. It is so good that you're here. And today's topic, I know, has been generating a lot of conversation online. We want you to also contribute because we love your advice. We love the things that you say, but we also want to give you gifts. And the only way you can win is by contributing.
Absolutely. Ẹ ṣeun tẹ́ ẹ ṣì darapọ̀, ẹ ṣeun tẹ́ ẹ gbé kúrò ní ìkànnì tẹ́ ti gbọ́ ọ̀rọ̀ obìnrin eléyìí tí Three Crowns tó ṣe onígbọ̀wọ́ ní àsìkò yìí.
We have somebody on the line.
Fóònù wa ti ring.
Hello.
Hello.
Hello, how are you? What's your name and where are you calling us from?
My name is Faith. I'm calling from Felele.
Faith from Felele. Okay, thank you very much for tuning and for listening.
Ìbàdàn.
So, I mean, I don't know if you heard the topic, but we're talking about couples that are separate and living apart. Is it a good reason for the husband to maybe have a side chick?
Ó ti lò ó ti lò ó ti lọ̀rọ̀ yẹn at last.
Mo ti lo side chick. Sorry.
Ọ̀rọ̀ yẹn mo sá fún.
Okay, side piece.
Ẹ ó yá, ẹ gbọ́ kílẹ̀ yìí ro Àǹtí Faith, ṣe gbọ́ Yorùbá?
What do you think?
Yes, mo gbọ́ Yorùbá gan.
Ah, wọ́n ní gan. Ó yá, kílẹ̀ rò? Ọkọ yìí, ẹ yẹ ká sọ báyìí. Ọkọ yìí, wọ́n wà ní Canada, ẹ̀yin wà Nàìjíríà. Báwo lẹ ṣe fẹ́ kọ́ ẹ mọ́rù nǹkan yẹn? Ṣe tẹ bá gbọ́ wípé wọ́n yàlè, báwo ló ṣe máa rí lára yín? Ṣé ẹ máa sọ pé ọkọ mi, olólùfẹ́ mi, mo fẹ́ kó wá alright?
Kí ló dé tó fi máa yàlè? Ah, because of what? First of all, ṣé òun tí ká tó fẹ́ra, definitely a ti máa jọ sọ, and bóyá tó ẹ pé àtẹ̀síwá fúnra náà àti a ti máa jọ sọ̀rọ̀ yẹn kó tó ó lọ síbi báyìí, mo wà níbi báyìí, understanding yẹn kó wà. So kò ní tó fi máa yàlè nígbà bóyá ká jọ wà papọ̀ àbí lọ bá ká jọ máa wà lẹ́kọ̀ọ́.
Aunty Faith. Aunty Faith. Aunty Faith, Fẹ́lẹ̀lẹ̀ la wà, Fẹ́lẹ̀lẹ̀ lẹ wà á sọ pọ́kọ yín wà Bódìjà tó dẹ̀ sọ pé ẹ máa lọ bá wọn sí bẹ́ẹ̀ ni pé ẹ máa kó sórí ọ̀kadà lọ bá wọn.
Exactly. I know one Toronto.
Àná sí Nàìjíríà, ẹ̀ dẹ̀ ní visa kò tí ì dé. Bọ̀dá dẹ̀ ti dá wà láti jọ ọkùnrin ni wọ́n ṣe báyìí náà máa bí ọmọ ọkùnrin, ẹ bá wọn rò ó ṣe dà ó.
Àbí ilé gba sísà mi ilé gbà àlè kó mára dúró. Èèyàn Jésù jẹ́ pé kò sí ẹ̀ tó ti gbà tó wà láyé kò fọwọ́ obìnrin kankan kó mára dúró.
Eh? Ṣé Jésù wà lọ́kọ yìí? Ẹ lè gbà, kì í ṣe excuse.
Thank you.
Ó dáa.
Thank you so much. Please text us your location, text us your number.
Ẹ ṣeun.
We have a goodie bag for you. Thank you so much.
Courtesy of Three Crowns.
Our first winner today. Thank you so much. All right, I have a text here from Pastor Philip. Ah, what's my Pastor Philip? Pastor said, a man must cleave and leave. Period. Kí ni ẹ wá mean by? Pastor Philip ní a man must cleave and leave.
ó dáa.
That means no matter when the world you are.
Pastor Phillips, mo understand o, mo dẹ̀ kí yín, mo kí àná tí tó wà lórí, I'm not taking it for granted. But let us see. Ẹ̀yin náà ẹ wò náà.
Kí ni kí ni pastor ń wò, Fọlákẹ́mi?
Ṣó wá
Kò yé mi. Àbí kí ló ń sọ yìí?
Ṣé ṣé ó ṣe cleave and leave? Àdé òṣèbí Nàìjíríà títí bó ṣe dà. Ká dúpẹ́ lọ́wọ́ náà pàṣírí.
Fọlákẹ́mi, are you encouraging philandering?
Èmi ò, èmi ò, èmi ò.
Are you encouraging
Their future or current bill, whichever one.
I will not accept it. I will not tolerate it.
Please do not Ọmọ tí mo sọ ni pé kò easy now. Ẹ jẹ́ ká wò ó.
Ṣó easy fún wọn ni? Kò yé mi o. Ara ẹranko ni. Are you not flesh and blood?
Ẹ jọ, don't care about Three Crowns.
I don't understand. What?
Calm down. Ní ilé parọ́ fún iṣẹ́ ni ní ọ̀pọ̀ ìgbà ó bá tó bá jẹ́ wípé ẹ̀gbọ́n mi ló ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé mọ̀ pé màá fẹ́ sọ pé ẹ ṣó fẹ́ pawọ́ ni, ẹ ṣé kò mọ̀ pé wọ́n máa feel somehow ni, but tá a bá ti turn table, ó máa rí bákan.
Tó bá jẹ́ ọkọ Olúwa ẹ̀.
Mo mọ̀ fẹ́ já yín lè kọ́ náà ni.
Thank you.
Mo mọ̀ fẹ́ kẹ́yìn náà rò pé kí ló ṣe Fọlákẹ́mi, kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ náà, ẹ jẹ́ ká fọ̀rọ̀ rora wa wò nígbà míì. Àwa obìnrin ẹ̀ à like loneliness, ọkùnrin náà like loneliness. A máa dá séjẹ, a máa dá yí lórí bẹ́ẹ̀dì, a máa dá ronú.
A máa dá ṣe. Bó ṣe rí lọ́dọ̀ ọkùnrin náà ló ṣe rí lọ́dọ̀ obìnrin. Is it an excuse for you to feel like that?
Our phone lines are still buzzing.
Nítorí wípé ìyàwó yóò sí.
Our phone lines are still buzzing. We're going to take more telephone calls. Want to hear your thoughts. Want to hear your contributions. Let us know. Is it an excuse? I know that we're in the 21st century where we hear all sorts of things, especially on social media. So many things that were just not, that you could not say out loud before.
Láyé ìgbà kan, gbogbo nǹkan tí àṣírí ẹ̀ bò tẹ́lẹ̀, social media ó ti ṣí síta. Wọ́n á máa sọ wípé ọkọ ẹ̀ ò sí lédi, ìyàwó ẹ̀ ò sí lédi, ẹ ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n is it enough excuse láti sọ wípé ọkùnrin yan àlè nítorí pé ìyàwó ẹ̀ ó wà tìyàwó ẹ̀ wọ́n gbé nínú country kan náà, different time zones? Lóòótọ́, ah, ah, video calls ti wà.
Thank you.
Lóòótọ́, oríṣiríṣi. Ṣùgbọ́n video calls ò dàbí ẹni pé kí n fọwọ́ kẹ̀ kó fọwọ́ kọ̀ mí kájọ.
You have no excuse. Eh, but there are ways. Fọlákẹ́mi, má worry, off air. Má jẹ́ kó mọ àwọn ways. You can keep the relationship rosy and you can keep their ways. So no excuse. I beg, technology ti afford wa pé we can keep our relationship.
Ó dáa. Ó dà pé ìpè yẹn ti já. Ó ti já bẹ́ẹ̀.
Yes.
Ó dá, ẹ má gbàgbé wípé Three Crowns nìkan ló ṣe onígbọ̀wọ́ ọ̀rọ̀ obìnrin lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ gbọ́, ibikíbi tẹ́ bá ti gbọ́ wa, ẹ jẹ́ ká mọ̀, ẹ sọ fún wa wípé ibi báyìí ni mo ti gbọ́ yín, ibi báyìí ni mo ti. Ẹ sọ orúkọ yín fún wa, ẹ sọ fún wa iye ìgbà tí ẹ ti gbọ́ ọ̀rọ̀ obìnrin bákan náà. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ obìnrin season 3 lélẹ̀? Àwọn kan wà tó ti bá wa bọ̀, tó ti bá wa bọ̀ láti season 1 dé 2 dé 3. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn. Bí ní parọ́ fún yín, ọ̀rọ̀ obìnrin onígbọ̀wọ́ wa, wọ́n tì wá lẹ́yìn, wọ́n jẹ́ kẹ́ lè máa gbọ́ wa. Ẹ má gbàgbé wípé ẹ̀ẹ̀kan tó ò bá lè gbà má ṣe fẹ́ lòmíì. Àwọn ọkùnrin wa, a máa try láti cover wọn up, a máa try láti ìgbà míì gan tó bá yẹ pé ọkùnrin yẹn gò tiẹ̀ ẹ wo.
So what you just said, nǹkan tó sọ ń sìn, actually is what I read for my daily devotion yesterday, that do unto others what you don't mind
What you want. Ṣé o tiẹ̀ rí yàtọ̀ sí daily devotion yẹn náà, àbí láti fi kún daily devotion yẹn? Èmi ò, ara àwọn nǹkan, ara àwọn watch words tèmi ni pé do ọ̀tọ̀ tó o bá lè gbà kò ní kò ṣe fẹ́ lómi. Ọ̀rọ̀ obìnrin tẹ̀síwájú. Mi lè parọ́ fún yín, àwọn agbọ́n ìjọ ara wa I like bí fóònù wa bó ṣe ń buzz up and down. Ṣé ká gbé pè ní àbí kí a lọ sí òdì kejì?
Yes, o, àwọn kan Ah, Ẹ jẹ́ ká gbé.
Ẹ yẹ ká gbé pè ní lọ.
What I'm going to text message come bẹ́ẹ̀ yẹn lè ká. Okay, we have somebody here. Hello.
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 Ẹ káàsán o.
Where are you calling us from? What is your name and where are you calling us from?
Yeah, my name is Adi. I'm calling from Boston.
Aha, ó ṣe tìbàdàn lẹ́nìí. Ẹ bá wa sọ̀rọ̀, ṣé ẹ ti gbọ́ nǹkan tá à ń sọ? Ẹ bá wa dá sí i.
What do you? Okay, are you? You're this is a man. This is a man, right?
Yes.
Okay, great. So,
Àwọn oyin jọ wo obìnrin o, ó yẹ sọ̀rọ̀ sókè.
So what do you think? What do you think?
Ṣé lórí ọ̀rọ̀ tó ti but náà kí ló fẹ́ jẹ́ yóò sọ̀rọ̀ pé bóyá bí ara kò wá à ló ṣe ló
Ah, but ẹ̀yin kọ́, tó bá jọ́dọ̀ yín ló ṣe sí kọ́?
Kí lẹ sọ?
Tó bá jí ọ̀dọ̀ yín ló ṣe sí kọ́, bọ̀dá mi?
Ọkùnrin là wà.
Ah,
Ẹ mọ̀ pé àwọn ọkùnrin àlè mára dúró.
Ah.
Lóòótọ́ àlè mára dúró náà, àmọ́ ó yẹ kẹ́ understand.
Pé kí ni?
Ó yẹ kẹ́ understand.
Ọkùnrin lẹ̀yin, ẹ̀yin lè fìlàdà, ẹ̀yin lè yàlè, ẹ̀yin lè ṣe làólà, ẹ̀yin lè ṣe falafolo.
Obìnrin
Àwọn akọ̀wé ìyàwó òní ṣe hàn náà.
Ẹ̀ ní ṣe hàn, àṣepamọ́ lẹ fẹ́ fi ṣe.
Ní ṣe hàn.
Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, Ọlọ́run gbọ́dọ̀ bà lè
Ṣé ká fún wọn goodie? Ṣé ká fún yín goodie bag báyìí pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán yìí?
No. Ṣùgbọ́n pé wọ́n pé ó yẹ ká tẹ̀lé fún ọ torí àrọ́kùnrin tó pè wá.
Pé pé torí nǹkan tẹ́ sọ yìí, a máa yọ nǹkan kan nínú goodie bag tí yín.
Ẹ má fìlà dẹ́, ẹ má yàlè o.
Ẹ má fìlà, thank you. Ah, okay, ẹ ṣé gan. Ah, Thank you so much.
Ẹ ṣeun.
Thank you for calling.
Three Crowns ló sọ wípé ẹ bára dúró tí òtútù bá mú, ẹyẹ ẹ ṣe kí ni, ẹ bú Three Crowns, ẹ dà sómi.
And because there are, I mean, not to be a judge, not to sit here and be a judge, but there are so many cons and so many implications to having this.
Ẹ jẹ búrẹ́dì. I tell you.
Don't go and give your wife something that she does not deserve.
Ẹ jọ, kó dáa fa, ẹ dákun. Ah, ah, bó wà ní.
Ish. Ish.
Three Crowns ẹ ọ ní onígbọ̀wọ́ ètò ọ̀rọ̀ obìnrin tẹ́ ẹ gbọ́. Orúkọ tèmi ní Fọlákẹ́mi Báyìí.
And I'm Ronke Giwa Ono.
Èmi ò tí ì ṣe ju orúkọ torí pé mi gan ẹ̀mọ́ èmi lóyà. I'm a very, you understand, torí ẹ̀ ní mi ò ṣe ju mílíkì tèmi mu, Three Crowns milk ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe gbé kúrò yẹn gan gidi, àwa náà láìkí ànífẹ̀ẹ́ yà kó yín jẹ. Ẹ ṣe gidi gan pẹ́ gbọ́ wa. Ẹ má gbàgbé pẹ̀lẹ́ tẹ̀lé Three Crowns, Three Crowns milk.
Yes, on social media.
Ẹ bá tẹ̀ sí type ẹ̀, bóyá Twitter ni o, bóyá ẹ ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà fún yìí o, ilé ìtẹ̀lé jẹ Tẹ́ bá tẹ̀lé wa, tẹ́ tẹ̀lé Ọ̀rọ̀ Obìnrin, Ọ̀rọ̀ Ọ̀dọ́ Tóbìnrin lórí Instagram, lórí Facebook, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní òde.
Maria,
Ẹ̀dẹ̀ má gbàgbé náà pé tó bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi tó wa létí, ẹ mọ̀ wípé ní ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀ 3, a máa gbé Dear FK and Ronnie wá sí etí gbọ̀nyí. Tó bá ní nǹkan tó gbé yín nínú, máa wá gbé mi nínú, máa wá gbé yín nínú, ẹ yẹ send message sí wa, ẹ a máa kà á. Tẹ́ bá fẹ́ ká fi lọ àwọn èèyàn, á fi lọ wọ́n. Á mọ̀ wípé ẹ trust wa ní, ẹ fọkàn tán wa. Dáadáa ní dárúkọ yìí, ṣùgbọ́n ṣẹ̀ mọ̀, orí méjì wọn ló sàn ju orí kan, orí méjì tó dáa ni o, ẹ ó sàn ju orí kan lọ.
And you have always been very, whenever we bring up a topic, you're always helpful. We love you. We learn a lot. We learn it.
Inú wa dùn, inú wa
So please keep the comments coming. Keep the advice coming. We absolutely love.
Àwa ti gbé basket wa o, a fẹ́ lọ ra Three Crowns milk, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàkóró mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́, kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
If it matters to women, And it does.
it matters to all.
I mean, when the women, it's just like if you hit your toe on the wall, your whole body is affected. So when a woman is affected, when there's something that affects women, men shouldn't check out. Men should not say it doesn't concern me, because if it affects women, it affects the world. So that's why when we bring up these topics, and somebody may feel as if, ah, they're always siding women. But at the end of the day, when a woman is happy, happy wife, happy life. That's what they say.
Bẹ́ẹ̀ni. A tiẹ̀ gbọ́dọ̀ gbóríyìn fún àwọn ọkùnrin tí wọ́n ṣe takuntakun. A gbọ́dọ̀ gbóríyìn fún àwọn ọkùnrin tó jẹ́ wípé wọ́n sì stay faithful despite the distance.
And there are lots of men like that. I don't like the narrative that, oh, all men, all men, because that's not true.
Àbí all women, rárá o.
Yes, that's not
Gbogbo wa yàtọ̀ síra o. Oníkálukú dẹ̀ lélẹ̀, ó ní nǹkan tó ti jọ bára wọn sọ. Tí distance bá wà ní relationship yìí, tó yẹ pé ọkọ wà bẹ́ẹ̀, ìyàwó wà bẹ́ẹ̀, oríṣiríṣi ọ̀nà ni òyìnbó ti sáyé dẹ̀rọ̀ mi ní parọ́ fún yín.
Ẹ jọ̀ọ́.
Ṣé ẹ tẹ́ rí bí tí communication bá wà déédéé, definitely a lot of things ẹ pé á curb a lot of things.
Thank you.
I mean, ìwọ tí mo ṣe ń sọ fún sí pé ẹ mo ti fẹ́ wọ jeans blue sórí white top, tó bá dẹ̀ dé tó gbé pink top, wá ṣàlàyé náà. Ẹ ṣùgbọ́n kì í ṣe pé a fẹ́ búra wa báyìí, a kàn sọ wípé we should be accountable.
Communication. And the thing is, relocation always makes things, magnifies things. So even when we're living with each other, sometimes in a week we may not even.
You understand?
But when you are 2 days, you feel as if ah.
Ó máa jẹ́ Ẹ wo, tí distance bá wà, ìkíní ẹni pẹ́ share a lot of things together. Ẹ jọ share Three Crowns gan. Ẹ bá ṣe virtual date. Ẹ ṣe virtual dinner.
Talk throughout the day, text each other, video call.
Very important.
At night before you sleep. Do some.
Ẹ Rónkẹ́ dáwọ́ kìíní yẹn lọ́wọ́, ṣùgbọ́n ànílè sọ torí àwọn ọmọ ń gbọ́ wa.
Exactly. Do some very nice romantic things over the phone.
Ohun tó máa jẹ́ kí ọkọ yín kó fà síra ní gbogbo ìgbà.
Trust me. Ẹ̀yin ọkùnrin
Kí ọkọ náà, ẹ jọ̀ọ́, ẹ bá fowó Three Crowns ránṣẹ́ sí àwọn ìyàwó yín déédéé.
Exactly. And realize that kò ń ṣe everybody ló ń ṣe kinní. So cause pressure pé everybody ló ń ṣe, so jẹ́ kémi náà ṣe, irọ́ ni. Ẹ̀yin ọkùnrin, there are some men. Look at me, I know some men here.
Ah, ah.
Never, oh, never bá wọn.
Behind the scenes, ṣe aláwọ̀ ọkùnrin tó wà bí pẹ̀lú wa, fantastic men.
Ẹ lè ever láyé láyé láyé.
Àwọn ọkùnrin tó gbọ́ ọ̀rọ̀ obìnrin pẹ̀lú àwọn ọkùnrin tó bu Three Crowns, fantastic men.
In fact, wọ́n ṣe wà bí wà Ah, trustworthy men. Àfún yín ní thumbs up. Good men.
Inú wa dùn kẹjọ pọ̀ mọ́ wa
Great men. Role model men.
lọ́kùnrin lóbìnrin lónìí, inú wa dùn. Ẹ ṣeun gidi gan ni.
Thank you.
A tún rí yín lọ́sẹ̀ tó bọ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé Ọ̀rọ̀ Obìnrin. Ẹ má gbàgbé láti tẹ̀lé Three Crowns. Ẹ má gbàgbé láti tẹ̀lé Fọlákẹ́mi Mighty àti Ronke Giwa
On social media. Emma, text wa. We have, in fact, we have so much to give away. So text us, comment, and we're going to be texting you to tell you how to pick up your goodie bags.
Títí dìgbà kan náà, ẹ bá mú Three Crowns.
You just listened to Women Matters on this station. Brought to you by FC Wamco, makers of Three Crowns Milk.